Praise the Lord. Hallelujah. Hallelujah. Let us pray. Ẹ jẹ́ gbàdúrà pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́ o, Olúwa Ọlọ́run ìṣerere o. Mo dúpẹ́ nítorí pé ẹ máa fi àyè gbà mí níbẹ̀ ìṣerere. Nínú ọdún yìí, nínú oṣù yìí, bí oṣù yìí ṣe ń parí lọ, tí mo ń wọnú oṣù tuntun, ayérayé fààyè gbà mí nínú ìṣerere. Oyè òdúrà orúkọ Jésù. Ẹ̀mọ́ o, ayérayé fi àyè gbà mí nínú ìṣerere, fi àyè gbà mí níbi gíga, fi àyè gbà mí níbi gíga. Jésù Olúwa wa, àmín. Mo orúkọ Jésù kan tó. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run kọjá sọdá lọ síbi tí ibi ìgbéga mi wà. Olúwa kọjá lọ síbẹ̀. Ọlọ́run gbà fún mi. Ọlọ́run gbà fún mi. Ibi tá a gbére mi pamọ́ sí, ibikíbi tá a gbé pamọ́ sí, Ọlọ́run kọjá lọ síbẹ̀ kó gbà fún mi. Àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo ibi tá a gbére mi pamọ́ sí, Olúwa kọjá lọ síbẹ̀ kó gbà fún mi. Olúwa kọjá lọ síbẹ̀ kó gbà fún mi. Jésù Olúwa wa, máa ṣàmì tó ní ìtumọ̀, ṣùgbọ́n kó o tó ṣàmì, sáré gbàdúrà yìí. Olúwa fún rere wá mi kàn. Ayérayé ò, nínú ọdún 2022 yìí, fi ohun rere wá mi kàn tilétilé. Àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, fi ohun rere wá mi kàn, fi ohun rere wá mi kàn, fi ohun rere wá mi kàn. Jésù Olúwa wa, àmín. Ẹni tó lè máa ṣe àmì dà, mo pàṣẹ sínú ayé ènìyàn méje èyí tó lè ṣe àmì tó ní ìtumọ̀ lórúkọ Jésù. Ire tó qualify fún, ire tó kọjá òye rẹ, èyí tó kọjá level education rẹ, lórúkọ Jésù lónìí, ayérayé kò fi wá ẹ kàn. Lórúkọ Jésù, ayérayé fi wá ẹ kàn. Ẹni tó lè ṣàmì pẹ̀lú ìtaradà, tó máa ṣàmì ní òrara, ibikíbi tí olóore rẹ̀ wà, ní gúúsù, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, ní àríwá, kí oṣù February tó parí, lórúkọ Jésù, ó yá, ọ̀run kó locate ẹ̀ fún ẹ. Lórúkọ Jésù, ọ̀run kó locate ẹ̀ fún ẹ. Ẹni tó tún lè ṣàmì ẹlẹ́ẹ̀kẹta yìí dà, kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ oríire, èyí tí ìran rẹ̀ kan ò gbọ́ rí, the treasure of your generation. Ẹni tó lè ṣàmì dà, lórúkọ Jésù, ọ̀run gbélé ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, ọ̀run gbélé ẹ lọ́wọ́. Ó yá, lọ làlùyọ, ó yá, lọ ṣoríire, ìwọ náà lọ síbi gíga. Ó ti rí bẹ́ẹ̀. Bá mi send ẹ̀ sí èèyàn 21 wípé láti òní lọ, ò tún sọkún mọ́.